Ìtẹ̀síwájú òun lọ̀pá àṣẹgùn. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, ó yẹ kí ẹ̀dá máa ní sùúrù àti ìfaradà àti ìtẹ́lọ́rùn kí ẹ̀dá lè débi tí ń lọ. Ẹ kú ilé là ń kára lé, ẹ kábọ̀ là ń kérò ọ̀nà. Wọ́n ní bá a bá déwájú ilé, baálé ilé là ń kí elégbèje àdó, bá a bá dé ọ̀dẹ̀dẹ̀ ilé, ìyálé ilé là ń kí elégbèje ìlẹ̀kẹ̀. Mo kí yín ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ohùn mi bá dé báyìí. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní dì. Wọ́n ní àdáṣe ní hùyàn, ìbà òkè hùyàn, bọ́mọdé bá júbà àgbà, ó di dandan kórokò dalẹ̀. Akọ́dá ayé ìbà, àṣẹ̀dá ọ̀run ìbà, ìbà ládé ládé, ìbà lóyè lóyè, egungun lé mojúbà, òòṣà ọjà mojúbà, ìbà yín ìyá mi amọ́lòrò, alàròrò, ṣèbẹ́yìn lórí tó kún tí ò níná, ẹ̀yìn lọ́jà tó kún tí ò lérò, ìbà Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀mọ̀, ìbà gbogbo pèdèpèdè, ìbà gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀, mojúbà lọ́jọ́ tèní kí n tó wọlé o, ẹ jẹ́ n rí tèmi wí lórí ètò yìí. Orúkọ mi ò tí ì yí padà, Muhammadu Akówódé Babakóredé tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹ́sọmídà, Sẹ́ríkì ọlọ́pọlọ nọ́mbà wọ́nà, máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Àní àwọn ẹni tó mọ̀ mí délé, wọn a mọ̀ kì mí pé àrí ìlú ni mí, àwa lọmọ oníjà kò mà náà, Àjàní mògún ni mí, ará àjámọ̀, àwa lọmọ epo ń pọ́ ruru, àjà ń rọ̀ ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀, à ń torí àjájà, àjà níta níjà lẹ́yìnkùlé òun, ṣèbá pọ́nbépo rẹ lórúkọ tí wọ́n ń pàjà. Ẹ bá ń wá nǹkan fìdílé, àbí kẹ́ ẹ fìdílé nǹkan tuntun ni mo gbé wá fún yín o, mo wá já yín sí nǹkan kan ni. Ẹ gbọ́n ná, kí ni Bàákòrédé wá já yín sí lórí ìkànnì Ohun Ìfẹ́sọmídà TV? Mò ń bọ̀, mi tí dé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ohun Ìfẹ́sọmídà fans káàkiri àgbáyé. Ìfẹ́ tẹ́ ti ń bá a bọ̀ látẹ̀yìn, ọba mi Elédùà kò ní pa náà fẹ́ ọ̀hún. Gbogbo ètò ọlọ́kan-ò-jọ̀kan tá a ti gbé jáde fún yín lórí ìkànnì yìí, ibi tẹ́ ẹ ti rówó ra dátà tẹ́ ẹ fi ń bá wa gbọ́, ọba mi Elédùà kò ní jẹ́ kówó ọ̀hún tán níbẹ̀ o. Ẹ bá ń ṣàmì àdúrà. Ní báyìí, gbogbo àwọn ètò tá a ti ń gbé wá fún yín tó jẹ́ pé ohùn nìkan lẹ̀ ń gbọ́, àkókò ti tó báyìí tẹ́ mọ̀ wò wá kedere láti inú ilé yín. Ṣùgbọ́n ẹ wá gbọ́ ò, orí ìkànnì Ìrírí Ayé TV, ibẹ̀ lẹ́ ti mọ wo Ohun Ìfẹ́sọmídà kedere. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ìrírí Ayé TV. Lára àwọn ètò tá a mọ̀ gbé wá fún yín lórí ìkànnì Ìrírí Ayé TV, òun ni àwọn ìṣẹ̀lẹ̀ ajá balẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ dúníyàn, àwọn fèyíkọ́gbọ́n ọlọ́kan-ò-jọ̀kan, àwọn àṣà Yorùbá, àwọn nǹkan ìbílẹ̀ Yorùbá, àwọn ìpolówó ọjà a máa gbé wá fún yín lórí ìkànnì Ìrírí Ayé TV. Kò tán síbẹ̀ o, àwàdà kẹ́ríkẹ́rí á tún máa gbé wá fún yín lórí ìkànnì Ìrírí Ayé TV. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ìrírí Ayé TV kẹ́ ẹ lè máa jẹ àwọn àǹfààní yìí. Bóyá ẹ bá fẹ́ kí n tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ìrírí Ayé TV, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, +229 97 74 76 51. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbọ́ English, ẹ tẹ +229 97 74 76 51. Ẹ ṣeun púpọ̀. Ẹ wò ó, kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò lọ́jọ́ tèní. Ohun tí mo ní kí n wá já yín sí rèé. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ìrírí Ayé TV kẹ́ ẹ bá lè mọ gbọ́ àwọn ètò ọlọ́kan ìjọ̀kan. Ẹ̀yà àgbè mi ṣetán rèlú Ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú Ìkosùn, lékèlékè mi ṣetán rèlú Ìkẹfùn. Mímọ fẹlẹ́ ìṣe lọ lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, bẹ́ẹ̀ ni mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akówódé Babakóredé tí gbogbo èèyàn ń pè ní Ohun Ìfẹ́sọmídà, Sẹ́ríkì ọlọ́pọlọ nọ́mbà wọ́nà, máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ìpàdé mi àti yín ó tún di lórí ìkànnì Ìrírí Ayé TV lọ́hùn-ún. Títí ìgbà tá a tún mọ pàdé níbẹ̀, mi ò fi yín sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.